A kọ sí wọn, ó máa jáde nínú newspaper. A máa gbé gbogbo ẹ̀ jáde nínú newspaper. Gbogbo ayé máa rí gbogbo nǹkan tá a kọ fún wọn, gbogbo nǹkan tá a kọ sí àwọn ọba wọn yẹn. A ti sọ sínú lẹ́tà wa wípé eléyìí, ọba tó bá ti kọ̀ pé òun ò lè ṣe ìjọba mọ́, kó lọ sígbà fúnra ẹ̀, ọ̀ká wá ṣe fún un. Ọba tó bá ti mọ̀ pé òun ò ní lè ṣe, tó ò ní lè dúró sórí ipò ọba òun gẹ́gẹ́ bí ọba kó ní àṣẹ lẹ́nu, kó sígbá.
Kó sígbà wo.
Tó bá dẹ̀ mọ̀ pé ó difficult fún òun láti ṣe fúnra ẹ̀, ẹ má worry, a máa ràn yín lọ́wọ́ láti ṣe fún yín. Ìrọ̀rùn ló bá dé, kò nira àtọ́làtọ̀. Àwọn ọ̀dọ́ máa ṣe fún yín. Ìyẹn àwọn ọba oníjẹkújẹ tẹ́ pé mò ń là á, ẹ mọ̀ pé mò ń là á. Àwọn ọba kan wà pé bàbá dáadáa ni wọ́n, àwọn ọba gidi, àwọn bàbá tó fi ń tọrọ bàbá, àwọn orí adé gidi wà, àwọn fake wà, àwọn oníjẹkújẹ wà, àwọn ilé tó ní ìfẹ́ ará ìlú wà nínú wọn. A dẹ̀ mọ̀ wọ́n. Ẹ̀yin ọba wa, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin orí adé èjìgbàlẹ̀lẹ̀kẹ̀ tí ẹ ní ìfẹ́ Yorùbá lọ́rùn, tẹ́ ẹ ní ìfẹ́ Yorùbá lọ́kàn, tẹ́ ẹ ń ṣèfẹ́ Yorùbá, tí ẹ fẹ́ kí ìran yín, ìran aládé, ìran yín, tẹ́ ẹ fẹ́ kí ìran wa yìí, tẹ́ ẹ fẹ́ kó bọ́ kúrò ní oko ẹrú, ẹ pẹ́ fún wa o. A ní rí yín fín.
Àṣẹ Èdùmàrè.
Àní tẹ́ṣọ ògùn wa yín, àní tẹ̀ mọ́lẹ̀, àní rí yín fín. A máa gbàdúrà fún yín ni, a máa fi yín yangàn ni. Ẹ̀yin ìyẹn àwọn ọba tó dúró ní ìdúró òtítọ́, tí wọn ò jẹ ìjẹkújẹ, tí wọn ò forí adé lọ máa gba ṣe meeting l'Àbújá, tí wọn ò forí adé lọ máa ṣe meeting l'Àbújá, tí wọn ò fi ìrùkẹ̀rẹ̀ lọ máa tọrọ bárà l'Àbújá. Gbogbo ẹ̀yin ọba tẹ́ dúró sórí ẹsẹ̀ yín gẹ́gẹ́ bí bàbá fún ilẹ̀ Yorùbá, ìran yóò ní parun.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, àwọn alálẹ̀ àtìlù lẹ́yìn, àwọn alálẹ̀ àdúró tì ní gbogbo orí, gbogbo àwọn bàbá bàbá tó ti lọ lórí àpèrè yẹn, wọ́n máa dúró tì yín.
Àṣẹ. Àṣẹ.
Ṣùgbọ́n ṣé wá ní ẹ̀yin tẹ́ sọ wípé ẹ máa dojú ilẹ̀ Yorùbá délẹ̀, tẹ́lẹ̀ ẹ sán lórí pé ẹ̀yà wèrè, àwọn gan máa dúró tì yín tán ni o. Eléyìí tó bá kọ̀ nínú yín tó bá kí gbálẹ́rọ̀, á ṣí fún lélẹ̀. So ní ti àwọn ọba, a ti kọ lẹ́tà sí wọn, a ti kí wọn, a ti gẹ̀ wọ́n, a ti kì wọ́n lálọ̀. Ẹ má dán wò. Ẹni tí tó bá wù kẹ́kẹ́ lọ ṣe ní on the 7 November 7, ẹ bá wa pín ètò ìkódọ̀dọ̀ àwọn kábíyèsí wọn gbogbo.
Ẹ jọ, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ jọ, ẹ yé yọmí, ẹ share ẹ.
Tí ẹ bá ní lọ́kàn tẹ́ fẹ́ lọ ṣe ní on the 7, ní November 7, tí ẹ ti ní lọ́kàn tẹ́ fẹ́ lọ ṣe ń bẹ̀, á better kẹ́dá tè sùn dáadáa, kẹ́ túrò dáadáa, kẹ́ jíròrò dáadáa kẹ́ tó lọ. Torí tẹ́ bá lọ bẹ̀, tẹ́ bá lọ ṣe gbogbo nǹkan tẹ́ bá ṣe bẹ̀ la máa gbọ́. Gbogbo ẹ̀ tẹ́ bá tẹ̀ lọ, la dẹ̀ máa ní record gbogbo yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ síbẹ̀ pátá la máa ní record yín. Gbogbo tẹ́ olúkúlùkù yín bá dẹ̀ sọ bẹ́ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ṣe bẹ̀ gbogbo la máa mọ̀. Bá bá ṣe ń yọ bẹ́ẹ̀ bá ṣe ń yọ ṣé náà làwọn náà ṣe máa yọ gbọ́. Ṣùgbọ́n tí ẹ bá dọ̀dọ̀kúndọ̀wò ń bẹ̀ lọ́jọ́ yẹn, àwọn alálẹ̀ á ṣe yín báṣubàṣu.
Àṣẹ o.
Àwa ní fìjà fún àwọn alálẹ̀ nìkan. Àwọn agbáyé kí ni àjẹ́ kẹ́ ẹ mọ̀ wípé atagúngún kò ṣe fi bọ́jú ẹ ń gbà lọ́tẹ̀ yìí. Gbogbo orí burúkú, gbogbo ìranù, gbogbo tẹ̀ ń ṣe kiri ìlú yẹn, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lọ́tẹ̀ yìí a máa jáde fún gbogbo yín tán ni.
Ah, bẹ́ẹ̀ni bá mi.
Ṣe rí kábíyèsí, ẹ̀yin kábíyèsí oníjẹkújẹ, ẹ fẹ́ pé mò ń try láti máa differentiate ẹ̀. Ṣe rí ẹ̀yin kábíyèsí oníjẹkújẹ, tẹ́ bá gún iyán fún àwọn ará ìlú, ará ìlú máa jẹ́, kò lè yó wọn. Ṣùgbọ́n tí ará ìlú bá gúnyán fún ìwọ kábíyèsí oníjẹkújẹ, àwa wo ẹ̀mí tó fẹ́ fi jẹyàn yẹn tán.
Ní jẹ́, kò ní jẹ́ òórùn ẹ̀ lásán
So tó túmọ̀ sí wípé on the 7 la dúró dè, à ń ṣọ́ yín ni, à ń wò yín, à ń wò àrà tẹ́ fẹ́ dá ní on the 7. Ẹ̀yin kábíyèsí tẹ́ ẹ mọ̀ wípé orí yín gbálẹ̀, á better kẹ́ máa lọ bẹ̀ lọ.
Wọ́n tún fẹ́ kó wa wọ oko ẹrú, ẹ̀ tún kó wa wọ oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹ ò.
Á better wọ́n má tiẹ̀ lọ. Mo rọ̀ yín, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin bàbá wa nílé, ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀ọ́, mo fọlọ́ba bẹ̀ yín, ẹ má lọ bẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Á better kẹ́ má tiẹ̀ lọ. Tẹ́ bá dẹ̀ tún wá lọ ibẹ̀, á better kẹ́ má join nǹkan tó fẹ́ ṣe bẹ̀ yẹn against Yorùbá race. Torí tẹ́ bá ṣe nǹkan tó against àwọn ọmọ Yorùbá ní ọjọ́ yẹn, ah, kábíyèsí, Ẹ ṣòfò ẹ̀mí o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ikú á wọlé tọ̀ wọ́n, ikú àrùn á wọlé tọ̀ wọ́n tọmọtọmọ.
Orí àpèrè orí àpèrè tẹ́ ń jókòó sí yẹn, orí àpèrè tẹ́ ń jókòó sí, ó máa gbẹ̀mí yín lójijì.
Tọmọtọmọ.
Adé ìṣẹ̀báyé tẹ́ ń jókòó sí, ó máa gbẹ̀mí yín.
Lágbára
Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín gan, ó máa gbẹ̀mí yín.
Àṣẹ Èdùmàrè, àṣẹ wàá.
Ìyẹn Ẹ bẹ́ pé mò ń differentiate ẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tọmọ Yorùbá là kọjá lọ́wọ́ yìí.
Ẹ bẹ́ pé mò ń differentiate ẹ̀. Ìyẹn àwọn ọba oníjẹkújẹ tó bá lọ bẹ̀ yẹn, tó bá lọ ṣìṣekúṣe bẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin kábíyèsí wa gidi, ẹ tẹ jẹ́ ọba gidi, tẹ jẹ́ bàbá gidi fún wa, ẹ̀mí yá ń gùn o, ẹ pẹ́ fún wa. Ṣùgbọ́n better Á better kẹ́ má join wọn.
Àṣẹ o. Àṣẹ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o.
Ṣẹ́rí ọwọ́ tí àwọn èèyàn wà sí, ọwọ́ tí àwọn ọ̀dọ́ wà, àwọn ọ̀dọ́ ò rẹ́rìn o.
Ẹ̀yin tẹ́ wọn ẹ bá
Ẹ wo, ẹ jẹ́ ká sọ kinní kan fún yín lénìí, ẹ̀yin ará ilé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. A gbóyìnbó mọ́, ọ̀dọ́ ò gbóyìnbó mọ́, a ò gbóyìnbó mọ́. Kò sóyìnbó táwọn bàbá fẹ́ sọ fún wa.
Àgbọ̀ o. Àgbọ̀.
Ṣẹ́rí gbogbo òyìnbó tí àwọn bàbá bá sọ ní àkókò yìí, ẹ gbogbo òyìnbó tí bàbá Akíntóyè bá sọ fún wa ní àkókò yìí, a gbọ́ mọ́.
Àgbọ̀ o.
Ẹ àgbọ́ Àgbóyìnbó mọ́, àgbóyìnbó mọ́.
Bàbá ló dá wa dúró o. Àní
Gbogbo English tí bàbá fẹ́ sọ fún wa, àti gbọ́ sẹ́yìn, a ò gbọ́ mọ́ sí i. So tẹ bá ṣe mọ̀nàmọ́ná, tẹ bá ṣe mọ̀nàmọ́ná, èṣù á ṣe yín.
Èṣù gidi ẹ Lucifer gidi á ṣe wọ́n o. Lucifer gidi, Sátánì gidi á gbé wọn.
So Á better kẹrọra mọ́wọ́ ọmọ yín, kẹrọra fi sábẹ́ aṣọ for this time.
Lucifer gidi wọn o.
Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin kábíyèsí, ìgbà mélòó mo pè yín?
Sábẹ́ aṣọ ni o. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣe jẹ́.
Ìgbà mẹ́ta. Ẹlẹ́kẹta mi ò pè tán.
Mẹ́ta ni Daddy.
Tó àní àpọ̀ta mo pè yín yẹn. Wàláì tàláì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin bàbá wa nílé, níbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n, ẹ bá pín ètò kó dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni o. Abẹ̀yìn o.
A bẹ̀ yín ní o. Àforúkọ àwọn alálẹ̀ a fi bẹ̀ yín.
Ṣé ètò yẹn, ṣé ètò yẹn.
A fi Ọbàtálá a fi bẹ̀ yín, a fi Ṣàngó a fi bẹ̀ yín, a fi Èṣù láàlú a fi bẹ̀ yín, a fi Yemọja a fi bẹ̀ yín, a fi Ọ̀ṣun a fi bẹ̀ yín. Gbogbo àwọn òrìṣà tó wà ní ilẹ̀ káàró òjíire, a fi gbogbo wa fi bẹ̀ yín. Ẹ má lọ, ẹ má lọ tí ọwọ́ ara yín bọ̀ nǹkan tẹ́ ò ní lè bọ́nú ẹ̀. Ẹ má lọ kó àwọn ìran Yorùbá padà.
Èmi Ààrẹ Ọ̀nà Kakanfò Àkúrẹ́ náà ń bẹ̀ yín.
Ẹ má lọ kó ìran Yorùbá sí oko ẹrú míì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má lọ sí ilẹ̀ Yorùbá, ẹ má lọ tì sínú ìdánwò míì mọ́.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
À ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Àforúkọ Ọlọ́run a fi bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
A tún wá forúkọ Èṣù a tún fi bẹ̀ yín. A tún wá forúkọ àwọn alálẹ̀ gbogbo a fi bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba aládé, ẹ jọ̀ọ́.
Ẹ má lọ.
Ẹ̀yin ọba aládé, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ọba aládé, ẹ má lọ.
Ẹ jọ̀ọ́.
À ń kìlọ̀ ń sìn yín, ìlọ̀ ló dẹ̀ ń ṣíwájú ìjà.
Ẹ jọ̀ọ́.
Ẹ má lọ, a bẹ̀ yín ni. Ṣe rí kinní kan dá mi lójú, kinní kan dá mi lójú. Ṣe rí nígbà tí à ń pe àwọn ọba kọ̀ọ̀kan, torí abẹ̀sìn ń kọ́ àwọn ọba kọ̀ọ̀kan, à ń bá wọn sọ̀rọ̀. Nínú àwọn ọba tá à ń bá sọ̀rọ̀, púpọ̀ nínú wọn ni wọn ò gbọ́, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò mọ bó ṣe ń lọ. Kódà Ọọ̀ni gan ò gbọ́ from day one, but mo mọ̀ pé Ọọ̀ni ti gbọ́ ń sìn yìí, mo mọ̀ pé Ọ̀jàjà ti gbọ́ ń sìn yìí, Ọ̀jàjà wọ́n ti gbọ́ ń sìn yìí, kábíyèsí wọ́n ti gbọ́ ń sìn yìí. And àwọn ọba kankan dẹ̀ wà tó jẹ́ àwọn ọba gidi tá a mọ̀, àwọn náà ti gbọ́. Bẹ̀tà mọ àwọn ọba kan, àwọn oníjẹkújẹ tó yẹ pé wọ́n máa ṣorí kunkun, wọ́n máa ṣe kíni, tó máa lọ. Àlọ́ ti yín o, àbọ̀ títí wa.
Àbọ̀, bẹ́ẹ̀ni.
Kẹrí wọ́n máa ń pọ̀ òwe kan, wọ́n máa ń pòwe kan, wọ́n ní tọmọdé bá ń gégi nígbó, àgbà máa wo ibi tó máa wó sí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ má bínú, àti bá yín change ẹ̀, àti bá yín modernize ẹ̀. Àti bá yín change ẹ̀. Tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà máa wo ibi tó máa wó sí. Ẹ̀yin lẹ wá ń gégi nígbó sí, àwọn ọmọdé là ti ń sọ fún ibi tó máa padà wò sí sìn.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́.
So afọ abẹ̀yìn lórúkọ àwọn alálẹ̀, èmi Ológunlolú, Prophet Ológunlolúwa, olórí àwọn ọ̀dọ́, Mò ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, eléyìí tẹ́ jẹjẹkújẹ ti tó, eléyìí tẹ́ ṣe rádaràda ti tó, gbogbo òṣì àtìránù gbogbo tẹ́ ẹ ṣe ó tó, is enough. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa tẹ́ ẹ dúró dáadáa fún wa tán, tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, á mọ̀ yín, ẹ̀mí yín á gùn, ẹ pẹ́ fún wa, á ní wá yín tì, orí adé yín ó máa pẹ́, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín ó máa dọ̀kìnì. Gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe, alálẹ̀ máa tì í lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ọ̀dọ́ náà a wà lẹ́yìn yín, a máa tì í lẹ́yìn, a máa dúró pẹ̀lú yín. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ dúró fún wa ni o, kì í ṣẹ̀yìn ọba oní WhatsApp, kì í ṣẹ̀yìn ọba oní dọ́là. Ṣé wá rí ọmọ ọsàn, Òun ló máa ọmọ ọsàn, òun ló máa kó pópó bá ìyá ẹ̀.
Níjójú.
Ṣé lọ́rọ̀ tó wà lẹ́yìn tá a bá bẹ̀rẹ̀ tán, ṣé gbogbo ẹ̀yin afọbajẹ, ẹ̀yin afọbajẹ, ẹ̀yin ìjòyè palace wọ̀nyẹn, ẹ̀ ní dúró sílé yín gan sef.
Àṣẹ Èdùmàrè.
Torí ẹ rí oko ikú kẹ́ tó gbin ẹ̀pà sí, ẹ mọ nǹkan tí àwọn ọba wọ̀nyí jẹ́ kẹ́ tó fi wọ́n jọba. Nígbà tẹ́ gba dọ́là lọ́wọ́ wọn, tí wọ́n bribe ní tán, ṣe oríṣiríṣi, you put ọba ìranù ẹ fi sílẹ̀. And ìkìlọ̀ yín lọ pẹ̀lú àwọn afọbajẹ Iléṣà. Ẹni tó bá rí, tó bá lè bá fídíò, kó bá send ẹ̀ sí wọn. A ti ń gbọ́ oríṣiríṣi pé èèyàn afọbajẹ Iléṣà ti ń gbowó lọ́wọ́ àwọn ọmọ oyè. Ẹni tó bá ní dọ́là lọ́wọ́ sì lọ gbowó lọ́wọ́ ẹ̀.
Ọba Iléṣà. Afọbajẹ Iléṣà, ẹ tẹ́tí kẹ́ ẹ gbóhùn Olúwa o.
Gbogbo àwọn afọbajẹ Iléṣà, ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ wa o. Àwọn ti gbéṣẹ́ yín, wọ́n ti gbé dọ́dọ̀ wa o. Gbogbo èèyàn afọbajẹ Iléṣà, ẹ ní súnúlé yín o, ẹ ní súnúlé yín. Tẹ bá ṣèṣekúṣe ń bẹ̀ yẹn, tẹ bá gbé ẹni tí ò yẹ kẹ́ ẹ gbé síbẹ̀, tẹ bá gbé síbẹ̀. Àdá tó wà fàkókò yìí sọ fún gbogbo ẹ̀yàn, gbogbo àwọn afọbajẹ, abẹ̀yìn lẹ́ẹ̀kan sí, ẹni tí ò bá ti ẹni tó bá sọ pé ẹ̀sìn báyìí lòun fẹ́ sìn, kò nídàá ti jọba. Ẹ̀sìn mùsùlùmí ló fẹ́ sìn, wọ́n tó bá yẹ pé mùsùlùmí ni ẹ́, ò nídàá ti náwó sí nǹkan tó pè ní ìṣẹ̀ṣe.
Ẹ fi tọba Olúwo ṣàríkọ́gbọ́n o. Fọba Olúwo ṣàríkọ́gbọ́n o.
Ifá ò ní ẹ́fà ṣe mistake.
Lórí burúkú ọba.
Ifá ò ní ẹ́fà ṣe mistake kó lọ mú pásítọ̀ pé kó wá jọba. Ẹ má jẹ́ ká máa tanra wa. Ifá ò ní ẹ́fà ṣe mistake pé kẹ́ wá lọ mú aláàjì àbí kẹ́ wá lọ mú ìmáàmù kẹ́ wá fi jọba. Kò lè possible.
Kò lè possible.
Ìwọ tó jẹ́ pásítọ̀, ìwọ tó jẹ́ pásítọ̀ tó wá jọba tán, tó wá ní ẹ̀sìn tiẹ̀ is against the traditional, á better kó ra fọwọ́ mú ẹ̀sìn yẹn. Má wá sí the traditional yẹn. Ìwọ tó bá jẹ́ Muslim, tó jẹ́ mùsùlùmí, ó ní ìdájọ́ pé ó fẹ́ du oyè ọba, tó ti mọ, ó ti mọ nǹkan tí ọba entails. Ó ti mọ̀ pé ìṣẹ̀ṣe ni, ó ti mọ̀ pé òun ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ń bẹ̀.
Gbogbo tó fún wa.
So don't come to orí àpèrè kó wọ́n máa sọ pé wọ́n yín ó ìgbà kan ti ẹbọ, ó ìgbà kan bọ àwọn òrìṣà kan. Ó mọ̀ pé wọ́n bọ àwọn òrìṣà yẹn kó tó wá bẹ̀. Ó mọ̀ pé wọ́n ṣe ẹbọ kó tó di pé o gbé igbá pé o fẹ́ ṣe ọba ní Ilé Ifẹ̀. Bó ṣe wà yẹn, out of 365 days we have in a year, 355 days níbẹ̀ ní wọ́n fi ń ṣètùtù ní Ilé Ifẹ̀. Kí kábíyèsí wá débẹ̀ sí wá ní pásọ̀ lòun àbí ìmáàmù ló kápá òun ògbà kan ṣe ẹbọ ní ìlú yìí o, ṣó possible? Kò possible.
Wàhálà ti dé wàhálà ti dé nìyẹn.
Kábíyèsí tí mo yọ tó fi ń ṣe ẹbọ ní ìlú yẹn kan tó débẹ̀. Ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ fi pásọ̀ ń jọba ní ìlú, tẹ́ ẹ fi àwọn àfáà ń jọba ní ìlú, orí yín ti gbálẹ̀ gbogbo o.
Àwọn olóṣèlú Owó lọ́wọ́ wọn.
Ó lè pẹ́ ti ya wèrè. So gbogbo àwọn àbẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ń gbà wọ̀n yẹn, ó máa padà kó bá yín, á kó bá yín, á kó bá àwọn ọmọ yín, á kó bá gbogbo ìran yín.
Àṣẹ o. Àṣẹ o.
Torí pé tí àwọn ọ̀dọ́ ìlú bá dé tán, ẹ̀ ní rí ìlú gbé.
Àṣẹ Èdùmàrè.
Tí àwọn ọ̀dọ́ ìlú bá dé tán, ẹ̀ ní rí ìlú wọ̀, ẹ̀ ní rí ìlú dé mọ́.
Àṣẹ o. Ṣe máa rí nìyẹn.
So gbogbo àwọn afọbajẹ ilẹ̀ káàrọ̀ òjíire, torí yín ò bá ti fẹ́ burú lọ́rùn yín, ẹ make sure wípé ẹ lo làákàyè láti fi yan ọba. Gbogbo àwọn afọbajẹ Iléṣà, àti ń gbọ́ gbogbo story yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, gbogbo eléyìí tẹ̀ ń ṣe rádaràda káàkiri, orí yín máa burú lọ́rùn yín gbogbo.
Àṣẹ Èdùmàrè, àṣẹ o.
Tẹ́ bá tún wá lọ gbé ọba tó lòdì sí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, tẹ́ bá tún wá lọ gbé sórí àpèrè ní Ọ̀ṣun State, ní Iléṣà, ẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ pẹ̀lú agbára àwọn alálẹ̀.
Àṣẹ Èdùmàrè, wọ́n á fún wọn lóògùn ikú jẹ àtọjú àwọn ilẹ̀.
So àfi àkókò yìí Abẹ́ àkókò àfi ń bẹ̀ yín, ṣé ẹ pé amúgbó Ìwó Is a lesson, is a lesson.
Ẹ olórí burúkú ọba.
Mi ò mọ oríṣi pé gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí alábàáwọn àwọn Ọ̀ṣun State.
Olórí burúkú ọba.
Gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí àwọn Ọ̀ṣun State. I don't just know why. Eh? But A kì í sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn lénìí.
Ṣe o.
Ẹ jọ̀ọ́, a tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ni. Ṣe rí gbogbo ẹ̀yin ọba wa, a ti send letter sí yín o. A ti send letter sí yín, a dẹ̀ tún máa publish ẹ̀ jáde nínú gbogbo newspaper láti lè jẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí, tẹ́ ẹ̀ ò gbà tí yín, ẹ máa rí kà nínú newspaper. Ẹ ní sọ pé ẹ gbọ́. A fẹ́ kó kárí ilé, kó kárí oko. Àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, we have sent letter out.
Ṣeun, ẹ ṣeun.
At least the letter we send out is about over 100 and something letters. So gbogbo ẹni tá a dẹ̀ send letter sí, ẹ ní sọ pé ẹ gba letter, torí a ní confirmation wà lọ́wọ́.
Jésù Kristi. Ẹ ṣeun o, ẹ ṣe gan sà.
Ẹ ní sọ wípé ẹ gbọ́, tẹ́ ẹ bá gba lẹ́tà, ẹ máa rí kà nínú newspaper. Ṣùgbọ́n à ń bẹ̀ yín nítorí Ọlọ́run. A fi orúkọ àwọn alálẹ̀, a fi ń bẹ̀ yín ní ẹ̀yin ọba wa, wípé kẹ́ ẹ ṣe normal kórí yín bá lè pé, torí yóò tẹ́ ẹ bá ṣe normal, a máa ṣe normal, a máa bá yín correct orí yín dáadáa o. A máa correct orí yín fún yín dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn.
Ayé àtijọ́.
So ayé àtijọ́ ló ti sọ pé ọmọdé ò lè rí àgbà fín. This time around, ọmọdé ò kì í rí àgbà fín láyé àtijọ́. Láyé òde òní, ọmọdé náà ò kì í rí àgbà fín. No, bàbá mi, up to now, ọmọdé ò kì í rí àgbà fín náà. Ẹ má jà, ẹ má jà, ẹ má ṣì mí gbọ́, ẹ má jà gbé, ẹ má jà gbé síra wa. Ní ayé àtijọ́, ọmọdé ò kì í rí àgbà fín. Láyé òde òní náà, ọmọdé náà ò ṣe kí ni, kò kì í rí àgbà náà fín. Ọmọdé máa ní ayé òde òní, ọmọdé máa ń dì pẹ̀lú àgbà ni, wọn ò rí fín náà, wọ́n máa ń dì pẹ̀lú wọn ni.
Bí àwọn àgbà wọn gan wọ́n ti dàgbà àyà, gbogbo wọn ti sọ àgbàdo mọ́dì níwájú òròmọdìyẹ.
Ọmọdé máa dì pẹ̀lú àgbà this time ni, wọn ò rí àgbà fín mọ́ sí, wọ́n máa dì tẹ̀ pé ọ̀tọ̀ ni pé, ah, daddy wa, ah, daddy, nǹkan tẹ̀lé sílẹ̀ kan yẹn kò dáa, ẹ̀dẹ̀ ń wà bẹ́ẹ̀ ni kó rí yóò pé iṣẹ́ pé àrífín nìyẹn. Tẹ́ pé ẹ̀dẹ̀ ń hùwà bí ẹni tó rí yóò pé ṣe pé ẹ ṣì ń pẹ́ sọ ni, ṣùgbọ́n this time around, ẹ̀ ń là nígbà tí ni. Wàláì, ẹ ní fẹnu sọ fún ẹ gbé ìdájú fún, ó máa tọwọ́ bọ̀lẹ̀.
Àwọn àgbà òfò yìí.
Wọ́n tẹsẹ̀ lé bọ̀ ni kó tó lè gẹ́ta rẹ̀ padà. So nǹkan tí ó wà nílẹ̀ yín sìn nìyẹn. Ọmọdé ò rí àgbà fín mọ́, ọmọdé máa dì pẹ̀lú àgbàlagbà nísìnyí. Ìyẹn àwọn àgbà ìyà, àwọn àgbà òfò, àwọn àgbà rádaràda, àgbà tó rí wọn ò pé, tó ti wà insane, àgbà tó rí wọn ti gbálẹ̀, tó ti ya wèrè gidi. Ìyẹn àwọn àgbà wọ̀nyẹn ń sìn. Ọmọdé máa dì pẹ̀lú wọn ni, ọmọdé ò rí wọn fín mọ́, ọmọdé máa dì pẹ̀lú wọn ni. So ẹ̀yin ọba, ẹ̀yin kábíyèsí, àti ọba olú, àti ọba ilé tí ò lu, àti ọba rádaràda, ọba òfò, gbogbo yín, gbogbo ẹ̀yin rádaràda wọ̀nyẹn, we are coming for every one of you. A máa dì pẹ̀lú gbogbo yín one after the other ni. Ìyẹn ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ò ṣe normal. Ṣùgbọ́n eléyìí tó ṣe normal, a máa respect yín dọjọ́ alẹ́, a máa bọ̀wọ̀ fún yín, a máa fún yín ní ọlá titi yín, a máa fún yín ní iyì àti ẹ̀yẹ titi yín. Ẹ máa pẹ́ fún wa, ẹ máa dàgbà, ẹ máa dògbó lórí ipò tẹ́ bá wà. I'm not mentioning any ọba kankan for now, mi ò tí ì dárúkọ ọba kankan, ṣùgbọ́n nígbà tẹ́ bá lọ sí ìpàdé yín lọ́jọ́ kínní, tẹ́ bá lọ, tẹ́ bá dé, a máa mention orúkọ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ pàdé yẹn lọ́jọ́ ní on the 7, a máa gbórúkọ gbogbo yín jáde live and direct.
Ẹ network ni bàbá ìyá ti ń gbọ́ yín báyìí.
Gbogbo jẹ́ pé àti ìdá jẹ́ pé nísìnyí àdárúkọ ọba kankan, àti ìdárúkọ ọba kankan sí i, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá lọ bí ìpàdé yẹn ní on the 7, a máa gbórúkọ gbogbo yín jáde nínú newspaper, a máa publish photo ní àti gbogbo orúkọ yín jáde fún yín. Kẹ́ni ẹ̀yà wèrè ni ẹ̀yin kẹ́ bá wa ń bẹ̀. Tinubu tó dẹ̀ ń tì yín lẹ́yìn, Tinubu tó ń tì yín lẹ́yìn, òun gan fúnra ẹ̀ gan sẹ́gun apá ìgò ò ní ká. So pẹ̀lú ògùn Ọlọ́run, ààrẹ ló rẹ̀yìn olóko, àwọn la máa rẹ̀yìn yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ọba rádaràda, ààrẹ ló rẹ̀yìn olóko, àwọn la máa padà rẹ̀yìn, àwọn la máa padà jàkàrà yín.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀yin kábíyèsí wa, tẹ́ ẹ jẹ́ ọba gidi, tẹ́ ẹ jọba tòótọ́, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ará ìlú, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìran yín, tẹ́ ẹ nífẹ̀ẹ́ alálẹ̀, alálẹ̀ máa dúró tì yín. Ẹ máa dàgbà, ẹ máa dògbó, ẹ máa pẹ́ fún wa.
Àṣẹ.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àṣẹ. Àṣẹ.
Eléyìí tí mo wá sọ lẹ́nìí, eléyìí tá a sọ lẹ́nìí, a sì fi ń bẹ̀ yín ni o, àti ìdè fún yín o, Àti sọ nǹkan kan sí yín o, àti bu yín o, àti bá yín jà o, àti sọ nǹkan kan sí yín o, a sì ń bẹ̀ yín ni.
Ṣe fẹ́ dá sétò ni? Ẹ ṣeun jàre bàbá wa, ẹ adúpẹ́ lọ́wọ́ yín dádì mi. Ọba àbí Èdùmàrè á bá mi wà pẹ̀lú yín.
Àṣẹ.
Agbára Elédùmarè, ilẹ̀ Yorùbá tàjọ ń jà fún, Olódùmarè á jẹ́ kó ṣe ojú ẹ̀mí gbogbo wa.
Àṣẹ.
Gbogbo wa náà láti gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ. Bàbá wa, kí ni àmọ̀ràn yín fún àwa tí a jẹ́ ọ̀dọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàtàkì gbogbo làásìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá? Ṣe mọ̀ pé àwọn kan ṣì wà nínú àwa ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n sì ń wò ó níwò wípé wọ́n Nàìjíríà ni wọ́n sì believe nínú ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ìjẹ́ ẹ ní nǹkan láti fi convince àwọn ará bí, àbí láti bá wọn sọ, ẹ jẹ́ láti ẹ̀ ti bá wọn sọ̀rọ̀ pé bó ṣe ń lọ rí, bó ṣe ń lọ rí? Because tẹ́ bá wo àwa tá a gbé Yorùbá Nation lọ́wọ́ lónìí báyìí, ẹ rí nírìí pé out of 100% ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, maybe àwa tá a ti gba Yorùbá Nation sí bá bí 40% sì ní wá, over bí 60% sì dúró nídúró wọn Nàìjíríà. Bàbá, kí ni àmọ̀ràn yín fún wọn tí wọ́n lè kó tó di
Ẹ ṣe gan olóòtú.
Ọba yìí?
Kẹrí, a nídàá ti pàrọwà fún ẹni ọ̀dọ́ kankan.
Okay sir.
Tó ti yé yín? A nídàá ti pàrọwà fún anybody this time around. We have done of pàrọwà fún anybody kankan. No, Tinubu ti ń pàrọwà fún gbogbo wọn already.
Ó ti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tinubu ṣe kí ni? Ó ti ń pàrọwà fún gbogbo wọn already. Wọ́n ní sábà ti ń fi àparí fún wọn àlejò ilé tó lọ ni. Wọ́n ní wọn yìí sọ fún afọ́jú pé òjò ń rọ̀. Ìgbà tójò bá bẹ̀ sí ń pa, ó máa mọ̀ pé òjò ló ń rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Now, a ò ní ìdá ti sọ fún anybody mọ́. Nǹkan tó ń sọ fún wọn ti ń sọ fún wọn already. Hunger ti ń sọ fún wọn. Bag of rice about over 100,000 wọ́n ta bag of rice nísìnyí. Ṣé ìyẹn tí yẹ kí ó ti ń sọ fún wọn?
Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn sà ni pé ńgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yẹn, ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ méjì lẹ sọ, nǹkan mẹ́ta lẹ mú wọlé. Ẹni wọ́n ń lọ fẹ́ lọ ṣe meeting yẹn láti discuss bí Tinubu ṣe máa tún wọ ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀dọ́ tẹ́bí ń pa yìí náà ni wọ́n tún máa lò, ló jẹ́ ń pẹ̀pẹ́ ọ̀rọ̀ yẹn sọ pé ẹlẹ́ẹ̀kejì ègé, wọ́n á tún dìbò, wọ́n á tún ó yẹ yín dá.
Ẹ wò sà, Ọmọ ajá ti kúrò lórí tó ń tà á. Ṣé mi pé election kan náà fi ń wọlé? Èmi àti bàbá kan sọ̀rọ̀ lẹ́nu àjọ drag more than 15 minutes la fi sọ direct call láàárọ̀ yìí. Ọmọ ajá ti kúrò lórí tó ń tà á. Election kan náà fi ń wọlé ní Nàìjíríà. Ẹ dìbò, ẹ dìbò, ẹ tó bá fẹ́ wọ ẹ̀fẹ́ náà ló máa gbé síbẹ̀.
Wọ́n máa gbé síbẹ̀.
The best election in Nigeria before Abiola election and after Abiola election in Nigeria, ǹjẹ́ wọ́n ní election kankan bẹ́ẹ̀ yẹn rí? Kò sí. Despite the fact pé ó wà obvious, glaring to everybody pé this man won the election, ṣé wọ́n jẹ́ kó débẹ̀ ni? Wọ́n jẹ́ kó débẹ̀ now. So kì í ṣe election náà fi ń wọlé ní Nàìjíríà yẹn. Nobody occupy a position. Nobody occupying a position in that stupid yẹ̀yẹ́ janja a shit hole country yẹn. Nigeria is a shit hole country. Gẹ́gẹ́ bí ọ̀gá mi Donald Trump ṣe sọ lọ́jọ́ sí.
Donald Trump ni.
Now, in that shit hole country, kò sí anybody tó fi election tó fi ń wọlé síbẹ̀. Wọ́n fira wọn síbẹ̀ bí wọ́n ṣe fẹ́ ni. And that, okay, nígbà yẹn wọ́n pariwo, ọmọ wa ni ẹjọ́ ṣe é, ọmọ wa ni ẹjọ́ débẹ̀. Ọmọ yín tó débẹ̀ yín sìn, ṣó ó tọ́jú yín àbó fìyà ń jẹ yín?
Àwọn èèyàn ń sunkún lójoojúmọ́ ni o.
You are all suffering. Everybody in that country is suffering now. Tẹ bá tún wá sọ pé ẹ Yorùbá Nation, ẹ ìgbà kan àwo kan nísìnyí, I need to sọ for anybody. We don't need to tell anybody now. Gbogbo ilẹ̀ ti rí nǹkan tá à ń sọ ń gbà yẹn wípé ìyà máa padà jẹ yín ni. Ẹ rí ọ̀rọ̀ wa ń gbà yẹn, ẹ Ọlọ́run kí ọ̀rọ̀ wa lẹ́yìn ni ó de ládé ni. Torí ká nígbà tí Tinubu débẹ̀, ká ní ara rọ gbogbo ará ìlú, gbogbo kan lọ déédéé, nǹkan dùn ìgbà, nǹkan dùn kínní. Tá bá sọ Yorùbá Nation kan, wọ́n máa lẹ̀ wá lóko ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa lẹ̀ wá lóko ni o, pé kí la tó
Ṣùgbọ́n ó sì bí àgbàlagbà bá ti bọ́mọdé sọ̀rọ̀, tó bá ti kúrò rárá, Ọlọ́run ní jẹ́ kó gbọ́, kó bá lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Now nísìnyí, àwa là ń jèrè ọ̀rọ̀ lára wọn sìn yìí.
The reason why we are calling for Yoruba nation, that we need our country, the suffering is enough. Nobody in that country that need to be told now. We all understood now pé the suffering is too much. Àtàwọn tó máa mu Pepsi ní everyday, tó yẹ pé wọ́n máa jókòó báyìí, ẹlòmíì Pepsi ti di, ó ti di best favourite kìíní ẹ̀.
Ẹ kò mu juice.
Nígbà tó lè wọ́n wáìnì nígbà tó sì wáìnì, tó lè mu wáìnì, tó yẹ pé Pepsi ni ẹlòmíì.
Kò sí tó jẹ́ juice kì Ó má ṣe O.
So nísìnyí, níbi tí wọ́n dé ní country yẹn, níbi tí wọ́n dé ní country yẹn, ó ti dé stage ẹ pé everybody ti mọ bó ṣe ń lọ, everybody ti mọ scores. They know what is going on now, they know how it goes now. So a need àti pàrọwà fún anybody mọ́. Ìwọ ọ̀dọ́ tó bá sì rò wípé o tún fẹ́ lọ ṣe ajá lẹ́yìn àwọn these stupid non-entity bastard idiot and leaders, tó bá sì rò pé o sì fẹ́ tẹ̀lé wọn, orí ẹ̀ burú sí ni náà, o túbọ̀ fọwọ́ rẹ̀ ra ìyà. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé nǹkan tó ń ṣe ìṣe pé kò bá ẹ lára mu mọ́, you go what? You go for Yorùbá nation. You know what you should go for. So gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ sìn. Ó ti tó àkókò for everybody láti choose what you want and what you know that is right for you. It is time. Hello? So gbogbo la mọ̀ sí pé ibi tí nǹkan dé ń sìn, ó ti tó time for everybody láti lo number 6 wọn. Ó ti tó time for everybody láti mọ bó ṣe ń lọ.
Ṣé ti ń gbọ́ mi? Ṣé ti Ṣé ti ń gbọ́ mi?
A nígbà ṣe Nígbà tí mo ti ń gbọ́ yín sà. A nígbà tí máa pàrọwà fún anybody mọ́ sí i. Ọ̀dọ́ tó bá ṣe expect sí pé ẹnìkan ṣe wàá máa sọ kinní kan fún un sí i, á jẹ́ pé orí ọ̀dọ́ yẹn ti dàrú, á jẹ́ pé kò mọ nǹkan tó ń ṣe mọ́. We all know what is going on now. Gbogbo la mọ̀ bí tí obìnrin ti ń bímọ ká tó ní kó máa kọ̀dí síná. So ọ̀dọ́ tó wà Nàìjíríà ń sìn kò nídìí, wọn ò nídìí àrọwà kankan, wọn ò nídìí ẹni tó ṣe máa wàásù fún wọn. Ara ti ní everybody. Èlò náà ta epo petrol ta ní tó epo wà ní ìlú wa fúnra wa. Ọmọ aláṣọ ń wà kí sọ ọmọ ẹlẹ́ran jẹgun. Nàìjíríà ló worst jù all over the whole world. All over the whole world, Nigeria is the worstest country so far in the whole world. Ṣe eré àwọn Somalia tẹ ẹ rí wọ̀nyẹn, wọn ò ní kankan tí Nàìjíríà ní náà. Àwọn Kotonu tẹ̀ ń wò yẹn, Kotonu ò ní wọ́n kọ́ta nǹkan tí Nàìjíríà ní. Àwọn Afghanistan, Iran, Somalia, Rwanda, gbogbo tẹ̀ ń wò wọ̀nyẹn, wọn ò ní nǹkan tí Nàìjíríà ní. Tó bá ní nǹkan tí Nàìjíríà ní ni, ó ṣeé ṣe kó má sí nínú ìdààmú tó wà yẹn. They might live better than Nigeria. Cotonou is living better than Nigeria today.
Bẹ́ẹ̀ni.
Yes, Ghana is living better than Nigeria today. Ṣé Ghana ní ìdá kan nínú nǹkan tí Nàìjíríà ní ni? Ṣé Cotonou ní ìdá kan nínú nǹkan tí Nàìjíríà ní ni? So tell me. Now, mo tún ti upgrade, mo ti upgrade nísìnyí. I've traveled to 98 now. I've covered 98 countries now. Yeah, I've covered 98 now. Mo lọ UK last year, I mean last month. Mo dẹ̀ tún lọ Canada last month. I've covered 98 countries in the world now. 98. Yes, mo ń sọ, mo tún ti sọ, kò sí country tó worst, tó useless tó Nàìjíríà gbogbo country wọ̀nyí. No country in the whole world tó useless tó Nàìjíríà, tó worst tó Nàìjíríà. So ìyẹn tẹ́ ṣe business ti wa, àwọn ló máa yé titi wọn. But what we stand for now is our independence. It is enough. A fẹ́ gbọ́ orílẹ̀-èdè titi wa kúrò ní oko ẹrú. Yorùbá need to be liberated. We need to out of these native people. We want our own freedom. We are ready to speak for our people. We are ready to stand for our people. We are ready to dedicate our land, our victory for our people. No matter how intimidation, frustration, any distraction, anything they might cause, we are not ready for these stupid and the non-native and bastard leaders. We are not going to subject under them. We are ready for them, no matter who they are. We don't want to care. We don't know them. We don't want to care about them. Tó bá gbé wá ní gbígbóná, àgbèpàdé wọn ní gbígbóná, tó ń yí orí ni. Tó bá ya wèrè, a máa ya wèrè pẹ̀lú wọn.
Àwọn ìyá wa wà ní Amẹ́ríkà, wọ́n fẹ́ padà sílé, ẹ̀rù ń bà wọ́n. Àwọn bàbá wa wà ní Germany, wọ́n fẹ́ padà sílé, ẹ̀rù ń bà wọ́n. Àwọn èèyàn wa wà ní Canada, wọ́n wà ní UK, wọ́n wà káàkiri àgbáláyé, wọ́n fẹ́ padà sí orílẹ̀-èdè bàbá wọn, wọn ò lè lọlé, ẹ̀rù ń bà everybody because nowhere is safe in our land. Àwọn tó ti wà ní Amẹ́ríkà 40 something years, wọ́n náà tó ti wà ní ìlú 50 something years, they want to go back home, wọn ò lè lọlé.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Gbogbo ẹ̀yin tẹ́ fara ni wá nílẹ̀ wa, gbogbo ẹ̀yin tẹ́ fara ṣé ẹ wò ó, gbogbo ẹ̀yin tó fara ni wá nílẹ̀ Yorùbá, alálẹ̀ máa da fún yín, alálẹ̀ máa fìyà jẹ gbogbo yín ni. Ṣé wọ́n rí gbogbo dẹ̀dẹ̀ tí ilẹ̀ Yorùbá gbà fún wọn, gbogbo nǹkan táwọn ọba wa ṣe nílẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Ìgbò mélòó lẹ gbọ́ tó lè dánwó ẹ̀wò ń sìn ní Biafra?
Èdùmàrè.
Àwọn ọba Biafra mélòó lẹ rí tó lè dán gbogbo rádàdà táwọn ọba wa ń dánwò, tó lè dánwò lọ́dọ̀ tuntun wọn? Wọ́n á kí wọn, àwọn ọmọ Biafra lọ kí wọn lóru mọ́jú
Láyé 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 láyé, eléyìí tí ò gbọ́ràn, ìlú Èkó ló ń gbé, èyí tí ò gbọ́ràn ìlú Èkó ló sá pamọ́ sí.
Kò sí ọba yẹn. Kò sí ọba tó bí dá bẹ́ẹ̀. Kò sí ọba tó bí dábẹ́ nílẹ̀ Biafra lẹ́ni tó lè ṣe gbogbo ilé táwọn ọba tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá tó lè dánwò nílẹ̀ Biafra. Kò sí ọba yẹn. Gbogbo ládàdà táwọn Fúlàní ń ṣe lọ́dọ̀ wa, ṣé wọ́n lè dánwò nílẹ̀ Biafra ń sìn? Wọn ò lè dánwò mọ́ ń bẹ̀. Gbogbo àwọn àgbààgbà yà, àwọn àgbàyà, àwọn àgbà orí burúkú ta nílẹ̀ Yorùbá, ṣé wọ́n lè dánwò wò ní Biafra ń sìn? Wọn ò lè dánwò wò nílẹ̀ Biafra.
Láéláé.
Wọ́n á kí wọn mọ́lé kílẹ̀ tó, wọ́n á kí wọn mọ́lé kílẹ̀ tó mọ́ ni. Ẹ wá rò pé àwa náà a máa take it easy pẹ̀lú yín? Ẹ má worry, a máa kí gbogbo yín mọ́lé. We are coming for every one of you tẹ́ ẹ bá tó pẹ̀lú àdàdà tẹ́ ẹ ń ṣe. So pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú àwọn alálẹ̀, Yorùbá nation is no going back, either you guys like it or not. Yes, it's no going back. Èmi ò ní dúró láti pa ìtàn fún àwọn ọmọ tèmi pé ó máa dáa. No, bàbá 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 tèmi sọ, ó sọ fún bàbá bàbá tiẹ̀ wípé ó máa dáa, orí ó máa dáa náà ló kú sí. Bàbá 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 ó tún sọ bẹ́ẹ̀ fún bàbá tiwa náà, the same thing. Bàbá tèmi náà sọ bẹ́ẹ̀ fún mi. I will never repeat the same history with my next generation. It has to be good now. We need to end it now. Either you guys like it or not, we are ending it this time. Our generation will stop all this rubbish and the nonsense that all these rulers are doing on our land. Enough is all shit. They have to go back to our land.
Amen.
Fulani have to leave Yoruba land. Tinubu, either you like it or not, your tenure will never sustain in that land.
Amen.
No matter who you are, gbogbo àwọn òrìṣà ẹ, gbogbo àwọn ẹbọ, gbogbo àwọn agbára burúkú tẹ́ ti lọ wọ̀, gbogbo àwọn ẹgbẹ́ burúkú tẹ́ ti lọ wọ̀, Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín papọ̀ ni.
Amen.
Now he's planning to use Ṣèyí, ó ń plan láti fi ṣe governor Lagos State nsìn. Ṣé ẹ̀yin nìkan náà dáyé fún ni? Ṣé Tinubu nìkan náà dáyé fún ni?
Ó mà ṣe o.
Ó ti ṣe, ó ṣe governor ní Lagos State, ó lo Lagos, ó kó gbogbo ayé Lagos State, ó kó wọn sínú akoto.
Ẹ ah, tó bá tún
Ó tún ṣe president Nàìjíríà.
Ẹ.
Àbí ó tún ṣe president Nàìjíríà, ó tún fẹ́ fọmọ tẹ̀sán, ó tún fẹ́ ṣe governor ní Lagos State. Ṣé ayé Tinubu ní gbogbo Yorùbá wá ni?
Àmì ò máa mọ mi mọ o. Mi mọ o.
What kind of nonsense is this? Ó fọmọ ẹ ṣe ìyálọ́jà, ọmọ ẹ ṣe ìyálọ́jà, ìyàwó ẹ ṣe first lady, ìwọ náà ṣe first president, ọmọ ẹ tí fẹ́ ṣe governor, ìyàwó ọmọ ẹ náà tún ṣe first lady náà ní Lagos State. Ayé gbogbo yín máa wó dànù ni.
Amen.
Orí yín ó dáyé bẹ́ẹ̀ burú ni.
Àṣẹ Àṣẹ o, àṣẹ o. Orí wọn máa burú papọ̀ gbogbo ni o. Ó máa burú torí orí Tinubu
I don't just understand all this rubbish. Why ọjọ́ òní Yorùbá wá da, ọjọ́ òní ọjọ́ Yorùbá wá di Yorùbá wá di kiribẹ́lẹ̀ yìí?
Orí ẹ̀ máa wọlé.
Ọjọ́ òní àwọn Yorùbá wá bẹ̀rẹ̀ sí ní Yorùbá kúpa bẹ́lẹ̀ yìí. I don't just understand all this rubbish and shit tí wọ́n lè bá wa play, gbogbo game tẹ́ bá wa play ní Yorùbá. I don't just know how we arrive at this stage. Now we are telling every one of you, a máa visit gbogbo orí yín máa burú papọ̀. Tinubu àti gbogbo ìran ẹ̀, orí yín máa burú papọ̀.
Àṣẹ o. Àṣẹ o.
Because we cannot take all this shit any longer. We cannot take it any longer. It's enough. Enough is enough of all this rubbish.
Àṣẹ o.
Èmi o, I'm saying it on behalf of all the youth, both home and diaspora. I'm speaking on behalf of all the youth for our land. Ah, ẹ máa ṣòfò dànù ní gbogbo yín.
Àṣẹ
We visit every one of you. Ẹ jẹ́ gbàgbé ẹ̀. So ẹ jẹ́ ká jọ máa bá game yẹn lọ. It's a game that we are playing now, and we are all on the field. It's a chess game.